Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mi ò mọ mo ti jókòó. Irọ́, mi ò lè ṣubú. Orúkọ mi ni Abdulsalam Sayaolu, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá Àgbákò. Éjì mi lọ bí 98.
98. Ah, ọmọ kékeré nìyí o, daddy.
Ọmọ kékeré ni mi.
Èmi náà rí bẹ́ẹ̀, fine boy tó pé síbẹ̀.
Ó ń pẹ́ díẹ̀ tí mo ti mọ Ìyá Rainbow. Tọ́ba wa ṣe fíìmù Ìbàdàn, ọ̀dọ̀ mi náà ń gbé sí, torí tó ń ti ìyàwó mi ó ti dènà ọ̀run báyìí, ọjọ́ wa pọ̀ ni. So tí nǹkan fẹ́ dàrú láàrin tèmi ti ìyàwó mi, Ìyá Rainbow ni ló máa yanjú ẹ̀, pé kí n má gbọ́ táwọn èèyàn o, kí n má gbọ́ táwọn èèyàn o, òun ló máa lè bá yanjú ẹ̀. Ó ti pẹ́, ó wúlò fún mi o, ó wúlò fún mi o. Òun ló yẹ kí sọ yìí ṣì wà dèní, torí ṣé jíjẹ múmu òun ló ń bá mi gbọ́. Bóyá mo fẹ́ rò oògùn, kí n bá sọ fún pé à, èmi ò lówó lọ́wọ́ o, báwo ni Ìyá Rainbow, àkáǹtì mi ó wà lọ́wọ́ ẹ̀, á sá ní owó sí mi oṣooṣù ni ó ní ṣe nìyẹn. Èmi ò tí ì rí o èèyàn kan tó dàbí Ìyá Rainbow lọ́dọ̀ tèmi o. Mi ò rí, mi ò tí ì rí. Wíwá tí mo wá síbí lẹ́nìí, ọlọ́lá ni mo fi gbé wá. Ara mi ò yá, ṣùgbọ́n tí mo gbé pé òun ni ó fẹ́ ṣe nǹkan, tí mo dé bí báyìí, ara mi dẹ̀ yá, ara mi ń yá. Jíjẹ múmu mi, mo fẹ́ rògùn lọ́sibítù ni òun ni. Mi ò mọ ohun tí n bá pè é pé ó dàbí olùrànlọ́wọ́ sí mi. Ìyá Rainbow ṣe díẹ̀ nínú ayé mi o, kò dẹ̀ ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Kò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Aṣọ yìí rẹ̀ kò ní í fàya.
Àmín.
Aṣọ àpọ̀nlé rẹ̀ kò ní í tí.
Àmín.
Àfọ̀ pawú áfìrìkì jóbi o lágbára Ọlọ́run.
Àmín.
Ìyá Rainbow, mi ò jẹ́ mọ tí mo lè sọ. Ìyá mi ni o, olùrànlọ́wọ́ mi ni o, ojú òní tì o.
Àmín.
Mo ti gbàdúrà o, téèyàn kéèyàn kan tàbí nínú obìnrin tàbá fọbẹ gbẹ̀bí ẹni tó bá rorò kìrò sí Ìdòwú Ìyá Rainbow, ilà aṣọ̀fọ̀ ẹ̀.
Àmín.
Sọ́bẹ̀ mi, ilà aṣọ̀fọ̀ ẹ̀.
Àmín.
Nítorí pé ojú pọ̀ lára rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ah, Ìyá Rainbow, bẹ́ẹ̀ni pé torí mi ni Ọlọ́run ṣe dá ni Ọlọ́run, bẹ́ẹ̀ni pé torí mi ni Ọlọ́run ṣe dá Ìyá Rainbow ni ẹni ṣíṣe.
Àmín, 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 àmín.
Aṣọ yíyan ní báyìí.
Àmín.
Ọlọ́run á sọ ẹ̀jẹ̀ ara yín dọ̀tun.
Àmín.
Á sọ omi ara yín dọ̀tun.
Àmín.
Á sọ àgọ́ ara yín dọ̀tun.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ẹ lè bá kúkú ọ̀wọ̀wọ̀.
Àmín, àmín, àmín.
Oró.
Àmín.
Ah, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ̀yìn mo rọ̀ yín, gbogbo àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ wà nílùú Nàìjíríà, bẹ́ẹ̀ wà nílùú òyìnbó, ìlú aláwọ̀ funfun, wọ́n ní kẹ́ darapọ̀ mọ́ Mama Rainbow Foundation. Ẹ̀rín tó ti fi sí ẹnu àwọn èèyàn, kó má padà ṣe kínni, kó má padà di ọmọ arúnjú pọ̀, kó máa sunkún, torí wọn ò fẹ́ kéèyàn jẹ̀yà pẹ̀lú opó o, aláìní o, ọmọ tó wà ní school tó ò náwó school fees, tí wọn ò fẹ́ kó jalè, wọn ò fẹ́ kó rìnrìnkurìn, wọn ò fẹ́ kó wọlé kí àwọn òbí wọn banújẹ́. Torí ẹ̀ lọ́ ṣe dálẹ̀. Ẹ jọ, ẹ ran Mama Rainbow Foundation lọ́wọ́, bó jẹ́ owó ni o, bó jẹ́ aṣọ ni, bó jẹ́ búrẹ́dì lẹ́ ń ṣe iléeṣẹ́ yín o, bó jẹ́ spaghetti, anything at all tẹ́ ń ṣe, ẹ lè fi ránṣẹ́ sí wa. Èmi dẹ̀ mọ̀ pé ní ọdún yìí àtàwọn ọdún tó ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run ò ní fi wálẹ̀ nígbà kankan.
Gíga gíga là ń bá ọjọ́, gíga gíga là ń bá òòrùn. Captain Mother Idowu Phillips, ní orúkọ Jésù, nínú ọdún yìí ẹ ó ga.
Àmín Jésù.
Nínú ọlá ẹ ó ga.
Àmín.
Nínú ìwòsàn àti àlàáfíà ẹ ó ga.
Àmín Jésù.
Àánú èyí tí ayé yín nílò láti ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ, mo mọ̀ pé bí àánú tó ju èyí lọ bá tún wọnú ayé yín, ẹ tún ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lọ. Ọ̀run kò ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Àbí ọmọ nìyí, Màmá Rainbow, ní orúkọ Jésù, ẹ máa jẹun ọmọ, ẹ jẹun ọmọ.
Àmín.
Bàbá, mo gbàdúrà fún yín, Ọlọ́run kó gbàdúrà fún yín. Ẹ ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, ẹ ó ṣe rere. Mo gbàdúrà fún ẹ̀gbọ́n mi Austin, ní orúkọ Jésù, níbikíbi tó wà ní àkókò yìí, ọ̀run kó dá wọn láre.
Àmín Jésù.
Austin kó ṣe rere. Gbogbo ọmọ tẹ bí nínú ara àti nínú ẹ̀mí, ní orúkọ Jésù, ẹ̀ ní fi ọwọ́ yín gbé wọn sí.
Àmín Jésù.
Màmá, àwa tá à ń tẹ̀lé yín, ní orúkọ Jésù, ẹ̀ ní mọ̀sàrè wa.
Àmín Jésù.
Ìjọ ìfẹ́ máa dé dọwọ́ rẹ̀, gbàdúrà fún wa o.
Àmín Jésù.
Ìrìnàjò ọdún yìí ti bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù, jẹ́ ká rí débi ògo.
Àmín Jésù.
Jẹ́ ká rí débi ayọ̀.
Àmín.
Nígbà tó bá di ìwòyí ọdún tó ń bọ̀, ká lè ṣe ju èyí lọ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.